Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí ọ̀dọ̀ òdùn bí. Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí dáadáa, mo sì fẹ́ kẹ́ ẹ share ẹ̀ kó rìn dáadáa. Agbéròyìn kan láàárọ̀ yìí níbi tá a ti ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ gborí wọ Sambisa, àwọn kan ní irọ́ làràbà ń pa, fake news ni. Now, Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn, wọ́n sọ àwọn nǹkan kan lórí ẹ̀. Kódà ibi táwa ò tún sọ dé, wọ́n sọ débẹ̀. Ọ̀rọ̀ Gumi, àwọn ará òkè ọya náà ti ń dìde sí i, ṣùgbọ́n ṣé tòótọ́ ni wọ́n ń dìde sí Gumi? Torí àwọn kan ti ń pè, Babangida ti pè pé kí wọ́n arrest Gumi. Likewise, Aliyu Ndume náà, wọ́n ti ń pè pé kí wọ́n arrest Gumi, pé Gumi ò represent àwọn o, torí pé àwọn Amẹ́ríkà gbórí wọlé ń sìn láti máa bọ́ǹbù àwọn kinní burúkú tí wọn ò já yí ó gbádùn, tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò yìí. Inú tún ti ń bí àwọn ará òkè ọya kan. Ṣùgbọ́n kí ni Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn, kí ni wọ́n sọ? Ẹ̀ẹ́rì wò nù fọ́nrán yìí. Gbogbo ṣùgbọ́n fún gbogbo àwọn crew Alhaji Oríyọmí àti madam tó wá ń kọ́ program yìí. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ wò, ẹ ṣí àìpẹ̀lẹ́ lómi náà fọ́nrán rí òun rí.
US scans Sambisa Forest, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní tanná lọ bẹ̀ láti wo ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
láti wo nǹkan Good. That's mo like, ṣé mo pé àwọn ò sí ń bí, ṣùgbọ́n mo like wọn sí nǹkan kan pé when they want to carry out an operation, àwọn gogo kòkó wọn á wádìí àwọn nǹkan kan náà. Ṣé àpélé nǹkan kan tó ṣe wọ́n rán yẹn wá tí àwọn congress men wọn tán wá láti wá wádìí kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gan. So also this, àwọn go tán náà wò wọn àkọ́jọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tó yẹ kán ṣe. And bí chief of army staff ṣe lọ síbẹ̀ yẹn náà, ó dà, torí ẹ̀rù nǹkan kan bà mí nígbà tí Christmas Eve, pé kó má lọ jẹ́ reprisal attack.
Àwọn tó wà ń bẹ̀ nǹkan tí wọ́n jẹ́ aráàlú.
Ṣe pé inú lè bí àwọn people yẹn náà kan fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe ọwọ́ tán gbé àti pé wọ́n mọ̀ pé wọ́n ṣì wà lọ́dọ̀ àwọn again, pé in case àwọn fẹ́ ṣe anything, wọ́n àti lọ. Ẹ understand? Mo like ẹ̀. Èmi mọ̀ pé tọ́wọ́ yìí ń bá ń lọ bó ṣe ń lọ yìí, within the next couple of months, a máa overcome terrorism ní Nàìjíríà. Iṣẹ́ tí Amẹ́ríkà wá ṣe, bó jẹ́ ṣe pé àwọn kan sọ pé àwọn ò like iṣẹ́ tán wá ṣe, but we can see the fake now. Nígbà tí yóò bá fẹ́ travel láti Ìbàdàn lọ sí Àbújá, tẹ́rù ọmọ bàyàn pé ẹ má jẹ́ rìnrìn alẹ́, ẹ má jẹ́ rìnrìn ọ̀sán. Ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú bọ́n ṣe dismember gbogbo ibi tí wọ́n ti ń ṣe meeting yẹn sìn, bó tiẹ̀ ṣe pé àti mọ̀ bí wọ́n lọ, eléyìí ó dá wọn lọ́wọ́ kọ́. So èmi mo ṣe enjoy America kan sì rọ keep surveillance wọn bẹ́ẹ̀ yẹn títí tàbí máa overcome terrorism.
Èwo ní at this point náà pé àwọn northern leaders kan ti sọ pé Gumi ò represent àwọn, kò dé represent Islam.
Wọ́n ti jẹ́ àwọn Northern Elders Forum. Wọ́n ti sọ.
Some people will tell you pé Gumi ò represent àwọn. What did they do about Gumi?
Àwọn gan.
Let's stop this hypocrisy. Ẹ bá àwọn ẹni gbogbo wọn náà ṣe bàbá yẹn bàbá kẹfù Gumi. Kí ni wọ́n ṣe? Tí wọ́n bá sọ lọ́la, tí wọ́n sọ pé we don't want Gumi again, get him arrested, ìgbà náà wọ́n mọ̀ pé wọ́n support yẹ.
Babangida ti sọ, òun nìkan ló sọ, Babangida nìkan ló sọ pé kán lọ arrest ẹ. Àwọn Northern Elders Forum kan ṣe sọ̀rọ̀. Nígbà tí Babangida sọ̀rọ̀ tán làwọn ṣẹ̀ wá sọ̀rọ̀ pé àwọn ò sí in support of Gumi, pé kò speak for them.
Fún àwọn.
Especially Sambisa. Sambisa yẹn, ó ti di axis of evil. Ọlọ́run ló mọ iye ẹ̀mí àwọn èèyàn tó ti consume níbẹ̀ yẹn. Ṣe pé wọ́n jíyàn gbé ni, wọ́n kó wọn lọ ní forest ni o. Area bíi tí everybody fẹ́ mọ̀ náà ni pé Sambisa Forest. So èmi náà enjoy America kan fojú tó yẹ kan fi wo area yẹn.
Ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ní lẹ́yìn tí pọ̀pọ̀ ṣẹ̀ṣẹ̀ ọdún Kérésì, wọ́n tún ṣe ètò jíju àdó olóró abúgbàmù mi látòkè tá a mọ̀ sí air strike. Ìmíì tún wáyé lẹ́yìn tí ọjọ́ Kérésì, èyí tí wọ́n ti ṣe ṣáájú Christmas, Christmas Eve ni wọ́n kọ́kọ́ ṣe kan. Lẹ́yìn yẹn, wọ́n tún ti ṣe mí.
Bye.
Báyìí, oríṣiríṣi ọ̀rọ̀ ni ló ń jáde láti lórí ọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yẹn. Bẹ́ẹ̀ sì ni àwọn kan tún ń béèrè fún pé kí wọ́n náwó rẹ̀ kọ́mọ̀jì ó jẹ́ ẹkùn àríwá ìwọ̀ oòrùn nìkan, because Sokoto ni ibi tí wọ́n ti lọ bá wọn.
Ìyẹn North West. The first and the two.
Sokoto ni.
Méjèèjì.
Bẹ́ẹ̀ ni Ndume wá ní kí wọ́n gbé wá sí North East náà, most importantly Borno, Sambisa Forest, àwọn bẹ̀rùn kí wọ́n mọ́ gbàgbé èèyàn náà. Wọ́n ní báyìí, report jẹ́ ọmọ yìí pé àwọn terrorist tí wọ́n fi àwọn ibẹ̀ ń ṣe bùgbé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá bó làwọn ó ṣe, bó lọ́ fẹ́ lọ, ibòmíì wò náà fẹ́ gbà lọ. Ibẹ̀ wọn ò dẹrùn fún wọn mọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kàbàkàbà fún ẹ̀mí ara wọn.
Lásìkò yìí, pé, ah, bó la ṣe rìn, bó la fẹ́ tọ̀ báyìí, ọ̀nà bó ní ká sá gbà, ibo ní á sá lọ báyìí. Relocate, terrorists relocate after air strikes.
Okay, but wọ́n sọ fún wa specifically ibi wọ́n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi nì. Eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Ṣe ń wá ibi tí wọ́n
Wọ́n relocate lọ, wọ́n dẹ̀ suspect káàlì ibi tí wọ́n ń lọ.
Mo mú un látọ̀rọ̀.
Wọ́n ní àwọn ikọ̀ agbébọn gbogbo tí wọ́n máa fi inú tí wọ́n máa fi Sókótó ṣe ibùgbé ní nǹkan kan, àwọn agbègbè kan Benue ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá kiri.
Wọ́n ti scatter wọn. Now, mo mú látọ̀rọ̀ Ndume, nǹkan tí Ndume sọ, I love it so much. Ṣe ń gbẹ́ngbà tí wà láàrin ó bẹ̀rẹ̀, North East ló ti bẹ̀rẹ̀, especially Maiduguri. Mo rántí pé time yẹn, nígbà tí former president tó kú tán wọlé, wọ́n ní kán relocate headquarter Nigeria Army lọ sí Maiduguri, bó jẹ́ ṣe pé all the effort prove very abortive. So bí Ndume ṣe sọ yìí, ẹ kó má ṣe pé North West nìkan ni wọ́n wò, ibi tí wàhálà yẹn gangan ti bẹ̀rẹ̀ kó tó di pé ó wà lọ káàkiri, which is Maiduguri, kán kọ́kọ́ wo bẹ́ẹ̀ lóòótọ́, kán yẹ̀ wò. And mo like a specific area tán tó dákọ̀, especially Sambisa. Sambisa yẹn, ó ti di axis of evil. Ọlọ́run ló mọ iye ẹ̀mí àwọn èèyàn tán ti consume níbẹ̀ yẹn. Ṣe pé wọ́n jíyàn gbé ni, wọ́n kó wọn lọ nu forest ni o. Area bíi tí everybody fẹ́ mọ̀ náà ni pé Sambisa Forest. So èmi náà enjoy America kán fojú tó yẹ kán fi wò area yẹn. Ṣe rí Nàìjíríà, kì í ṣe pé bóyá mo rí i pé àwọn tó jẹ́ ọ̀tọ̀kọ̀lú wa tí wọ́n dẹ̀ mọ̀ nǹkan tán ń ṣe láwùjọ, wọ́n gan ti múra tán pé ká bọ́ nínú làásìgbò ti terrorism èyí tá a bára wa. But àwọn kan wà tó ṣe pé ọ̀bàyéjẹ́ ni wọ́n. Fún àpẹẹrẹ, ìgbà tí wọ́n strike nígbà tí Christmas Eve yẹn, wọ́n ní àwọn people yẹn bí tán ti wá from Mali, from Niger. That is to say, majority of them are not Nigerians. Lóòótọ́, ó lè tinú lé ní òsì lẹ́kùn fún títà, but exodus wọn, wọ́n wá láti sub African countries ni wọ́n wá fi pàdé sọ́dọ̀ wa. Pẹ̀lú nǹkan tí Amẹ́ríkà dẹ̀ ṣe yẹn, wọ́n ti disperse wọn. Disperse wọn táwọn sọ ni pé ibo la mọ̀ tán lọ báyìí. So ojúlala kan fi ń sọrí, ṣùgbọ́n lára bí tó yẹ kán mójútó túlẹ̀ òun lọ̀rọ̀ Sambisa yẹn. And iṣẹ́ tí Amẹ́ríkà wá ṣe, bó jẹ́ ṣe pé àwọn kan sọ pé àwọn ò like iṣẹ́ tán wá ṣe, but we can see the effect now. Nígbà tí yóò bá fẹ́ travel láti Ìbàdàn lọ sí Àbújá, tẹ́rù ọmọ bàyàn pé ẹ má jẹ́ rìnrìn alẹ́, ẹ má jẹ́ rìnrìn ọ̀sán. Ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú bọ́n ṣe dismember gbogbo ibi tí wọ́n ti ń ṣe meeting yẹn sìn, bó tiẹ̀ ṣe pàtì mọ̀ bí wọ́n lọ, eléyìí ó dá wọn lọ́wọ́ kọ́. So èmi mo ṣe enjoy America kan sì rọ keep surveillance wọn bẹ́ẹ̀ yẹn títí tàbí máa overcome terrorism.
Lórí ọ̀rọ̀ Sokoto yẹn, wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àdìámọ́ra tí wọ́n mọ́ dá wàhálà lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n wà ní Sokoto gan, ní comment section sìn, wọ́n ní security ti wà beefed up gan níbẹ̀, pé kódà lórí àwọn òṣìṣẹ́ ọmọ ológun elétò ààbò nílẹ̀ yìí, Chief of Army Staff ti wà ń bẹ̀ láti bí ọjọ́ 2, pé ó ní ṣe pẹ̀lú gbogbo air strike nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n láfikún lórí ti Sambisa Forest, wọ́n ní US scans Sambisa Forest, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní tanná lọ bẹ̀ láti wo ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
láti wo nǹkan Good. That's mo ṣe mọ̀ pé àwọn ò sí ń bí, ṣùgbọ́n mo like wọn sí nǹkan kan pé when they want to carry out an operation, àwọn gogo kòkó wọn á wádìí àwọn nǹkan kan náà. Ṣe àpélé nǹkan kan tó ṣe wọ́n rán yẹn wá tí àwọn Congress men wọn tán wá láti wá wádìí kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gan. So also this, àwọn gótàn náà wò wọn àkọ́jọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tó yẹ kán ṣe. And bí Chief of Army Staff ṣe lọ síbẹ̀ yẹn náà, ó dà, torí ẹ̀rù nǹkan kan bà mí Nígbà
Àwọn tó wà ń bẹ̀ nǹkan tí wọ́n jẹ́ aráàlú.
Kó má lọ jẹ́ reprisal attack, ṣe pé inú lè bí àwọn people yẹn náà kan fẹ́ ṣe nǹkan, ṣùgbọ́n pẹ̀lú bí wọ́n ṣe ọwọ́ tán gbé àti pé wọ́n mọ̀ pé wọ́n ṣì wà lọ́dọ̀ àwọn again, pé in case àwọn fẹ́ ṣe anything, wọ́n ti lọ. Ẹ understand? Mo like ẹ. Èmi mọ̀ pé tọ́wọ́ yìí ń bá ń lọ bó ṣe ń lọ yìí, within the next couple of months, a máa overcome terrorism ní Nàìjíríà. Ẹ mọ́ gbà pé ibì kan wọ́n ti lé wọn débẹ̀ yẹn, Central Africa, nígbà tí wọ́n ń fa wàhálà bẹ́ẹ̀ náà, wọ́n lé wọn jáde. You understand? So eléyìí náà, àwa náà ti gbé gbèsè tó yẹ ká gbé, and I know that very very soon ọkàn wọn balẹ̀ Nàìjíríà.
Okay, honourable speaker.
Ọ̀tá ẹni kì í pa ojú ọ̀yà kínú ẹni dùn. Téèyàn bá sì ń gbé láàrin àwọn tí ò ní tẹ́lọ́rùn, bó bá ju ọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀. Nígbà tí insecurity pọ̀, gbogbo ayé ló ń kígbe. Tẹ́ ẹ̀ bá lè dá ṣe, ẹ wá ràn lọ́wọ́ lọ síbi tó yẹ kẹ́ ẹ wá ràn lọ́wọ́ lọ. Amẹ́ríkà dé, àwọn sọ tí wọ́n ṣe, wọ́n dẹ̀ gbégbèsè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú the office of the NSA, torí pé intelligence gathering kò wà lọ́dọ̀ ẹnìkan. America is technologically driven, wọ́n sì rely lórí intelligence information. Now some people now rose up wípé wọ́n mi pé sovereignty Nigeria ti lọ nìyẹn, bí president ti fààyè gba America láti wá. ADC spokesperson àmúdẹ̀fẹ́ káwọn yẹn realize kìíní kan wípé the act of opposition kì í ṣe pé kẹ́ ẹ mọ̀ takun tó bá dáa. Ntẹ́ bá kù díẹ̀ káàtó, that is the function and nǹkan designate ntí a mọ opposition fún nìyẹn. But when it is everything tó bá dáa náà lẹ́mọ̀ condemn, Nigerians need to wake up. Gbogbo wa need láti jí ká fojú àwọn àṣebíyàn, because ẹni tó bá takò pé ká má ní ìsinmi, àṣebí ní ọ̀tá Nàìjíríà ni. When the likes of the ADC are now condemning America for coming, don't condemn wọn for working in synergy with Nigerian intelligence, ẹ ti pé wọ́n èyí ṣọ̀rẹ́ Nàìjíríà. And I'm saying this with all boldness because if tá a bá ní nǹkan tó dáa tó lè jẹ́ pé ká tún destroy ẹ̀, ká tún banú àwọn ọmọ Nàìjíríà jẹ́ ni, ká yí wọn lórí, ká ní sovereignty wa ti lọ nìyẹn. When before this happens, gbogbo àlà ń kígbe, kò sí ìlú tí o can ask for help, tó can work in synergy when you don't have the necessary technology to do things. Wọ́n ṣe lọ́nà Nàìjíríà, sovereignty Nàìjíríà sọnù nígbà tá à ń lo SIM registration tó ń gbé wá, nígbà tá à ń lo ATM tó ń gbé wá, nígbà tá à ń lo most of the technology tí wọ́n discover tó ń gbé wá. Àṣẹ ní sovereignty wa sọnù nígbà tá à ń lò ó, àṣẹ ní sovereignty wa sọnù nígbà tá à ń lo drone tá à ń la, àṣẹ ní sovereignty wa sọnù nígbà tá à ń ra helicopter tá a ṣe fúnra wa kílódé tá a lọ rà á. So when people want to criticize, kò sí kan dààmú ọmọ Nàìjíríà ní criticisms tí ò bá dáa tó ń bẹ̀ ní kan sọ, kán dẹ̀ jẹ́ kí wọ́n improve on it.
Nǹkan
Now the issue of the terrorists, kò sẹ́ni tí wọ́n lùlù kú lẹ́ńkùlé ẹ̀ tí ó sùn tàbí tí ó dúró o. Eléyìí ti jẹ́ a kind of an eye opener fún àwọn terrorists pé America mean business, Nigeria náà dẹ̀ mean business, because if Nigeria did not cooperate, kò sí nǹkan tán fẹ́ ṣe. They need the cooperation of the Nigerian government to do this. So wọn kàn lè, America kàn lè wá kankan láwọn fẹ́ máa bọ̀ gbà tí èsì pa ń jagun, but they need the cooperation, and that is why tó fi jẹ́ pé different committees, different delegations òní wọ́n meet before America struck on the eve of Christmas. Ndume, for the first time, ó dàbí pé mo rí pé he spoke very well.
That is the second time.
Èmi tiẹ̀ notice ni he spoke very well, and for him to have said this pé look, ibi tí wọ́n tójú wò ó pọ̀, ibi tí wọ́n tún yìnbọn sí, tí wọ́n yin gbogbo ẹ̀ sí ó pọ̀, because they know where these things are happening. America is not attacking northerners. America is not attacking Muslims. America is not attacking Christians. America wọ́n attack terrorists ni.
That is it.
Al-Qaeda, ISIS.
ISIS, ISWA, Al-Qaeda, gbogbo wọn, Lakurawa, these are terrorists.
Lakurawa.
Let's not deceive ourselves torí pé wọ́n jẹ́ èèyàn yín. Kì í ṣe pé wọ́n sọ pé yẹn they are destroying us, our brothers. Who are your brothers? Gbogbo àwọn tó ń kígbe our brothers náà ń dì náà ń pa yẹn, gbogbo olóyè kan gbẹ́ńlẹ̀. Mi ò mọ reason tí Gumi ṣe exist ṣe tó ti gbé nílẹ̀. When these people tí wọ́n máa sọ words of discouragement, words tó máa mú inú bí àwọn èèyàn sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí insecurity. I don't know why such people are still existing. Wọ́n yẹ kó ti palẹ̀ wọn mọ́lẹ̀. When you are now condemning ibi tí o bá tún kù díẹ̀ káàtó, let point out, ẹja tún ṣe lé, ẹja ṣe lé, bá ṣe lé báyìí, yóò tún rí báyìí. That is ṣèkété ń pè ní kéèyàn jẹ́ kéèyàn wá patriotic nìyẹn. Most of these people are not patriotic. Wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí. And the way things are going, if you are not careful, wọ́n tún embolden àwọn terrorists ni, because mo gbọ́ pé wọ́n tún ti lọ kó àwọn kan ní ìsìn tán ṣe. We need to destroy them, annihilate them completely. Tèmi nìyẹn o.
Ká kó wọn kúrò ńlẹ̀ pátápátá.
Pátápátá, kan kúrò lẹ́ pátápátá.
Gumi sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ méjì. Àkọ́kọ́ tó sọ, ó ní nǹkan tó ń fi against wípé kan fight àwọn people yẹn, tó ń fi speak on their behalf, ní pé àwọn ọmọ yẹn, ó lóun wò wọ́n ní wọn lọ́jọ́ ọ̀la. Ó ní whatever you tell them to do ni wọ́n á lọ ṣe. Ó ní all sort of gbogbo nǹkan tí ó yẹ kéèyàn ọmọ fà sórí náà ń fà sórí, pé so when you look at them, you say pé they are ruffians, ipe but òun wá ń wo ọ̀nà wo la fi lè tún wọn ṣe tí wọ́n fi fit into the society. Ìlò ń fi, I read it, pé lòun fi ń kọ́ mi pé òun sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé òun mọ̀ wọ́n ju ìjọba lọ. Ọ̀rọ̀ ọbẹ̀ yẹn nu. Number two, ó tún sọ̀rọ̀ kan, ó ní pé kí President Bola Ahmed Tinubu kàn sọ fún Amẹ́ríkà pé kan bóyá wọ́n rò bóyá soil wa náà wà, kàn kúrò ní Nàìjíríà for now, pé ká wá bẹ́kàn sí China, Pakistan àti Turkey. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ òun ó mú làákàyè lọ́wọ́. Ká mú Turkey, Pakistan àti China. Níjó ní làkàmbì pé wọ́n bá àwọn Chinese mú tí wọ́n ní wọ́n kó bọ̀n fáwọn terrorist nítorí gold, àwọn nǹkan táwọn fẹ́ jí lọ. So àwọn làwa lọ pè wá ipe kan wá fight fún wa. Mi ìmọ̀ tó rí níbi Turkey àti Pakistan. Mi ò mọ̀ bí láti mention Pakistan lẹ́nìí táwọn èèyàn níjókòó díẹ̀ pé ibo ni àwọn tá a pè ní terrorist, níbo ni wọ́n mọ náà ká wọ́n sí. So mi ìmọ̀ nǹkan tó mì láti mention the three countries àtàwọn ọmọ tó sọ pé òun mọ̀ ipe, but at the end of the day, government ò fojú tó ń fi ń wò wò, but tí yóò sọ ni pé kí Mr President sọ fún US pé ká máa lọ. Now, látijọ́ táwọn sójà wa tí wọ́n ti ń gbé gbèsè, me, I don't know of reason to lẹ́nu gbà tí the first strike yẹn wà. Ìwọ gan lọ́jọ́ pé second strike wà, pé the first strike yẹn wà. Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n jí ẹnìkan gbé níbì kan, wọ́n lọ bì kan, wọ́n lọ, ó dà pé kálukú sáré kọ́wọ́ mẹ́ bọ́ sọ pé ìtò wọn ta ìkò rẹ́rìn àtọ́ o, you understand? Wọ́n sún kì. So láti ẹjọ́ ẹ̀ táwọn sójà wọn ti ń dààmú, tí wọ́n ń lọ káàkiri, a sì tún gbọ́ pé wọ́n ń jáde, wọ́n people is ń lọ foment trouble káàkiri. But now tó ṣe pé wọ́n rí the first one, thank God for the second one, third one tó máa burú gan, sọ pé kálukú wọ́n jókòó, wọ́n sá kábàkàbà péjìgbìjì ayé mú wọn. But ṣé Gumi, I don't know tíjọba ò ṣe lè invite ẹ, you understand, especially lórí ọ̀rọ̀ méjì tó sọ yẹn, kàn yẹ̀ wò, who is this man?
Àwọn ọmọ kéékèèké tí wọ́n sọ pé wọ́n lọ́jọ́ ọ̀la, ta ló sọ wọ́n da láì lọ́jọ́ ọ̀la?
Ìjọba wọn.
Their belief wọ́n tẹ́ bá bí àwọn ọmọ sáyé tán dẹ̀ believe pé àlùmájìrì ni ìgbé ayé wọn, ní kádàrá wọn, tí government àtàwọn leaders wọn, because the kind of feudalism tí wọ́n ń lò ní north, ó sì exist nísìn, tí wọ́n believe pé àwọn eléyìí o, àlùmájìrì ni wọ́n, because wọ́n rí wọn lò, wọ́n rí wọn tẹ́bàtẹ́gbẹ́ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Àwọn ọmọ tí wọ́n ní an idle hand is the devil's workshop. Ọwọ́ tó dilẹ̀ ó lè ṣù yálò. Ẹ lọ síbẹ̀ náà. If you have ever lived there, èmi ti live bẹ́ẹ̀ lọ títí o, at least mo ti lọ ṣe nǹkan bẹ́ẹ̀ tó kí wọ́n máa rìn kiri ní bẹ́ẹ̀ bá gbóúnjẹ lẹ̀ kẹ́ tó sanwó, wọ́n ti gbóúnjẹ wájú yín, wọ́n ti so many things, wọ́n fagídí force wọn lọ sùkúù ni. Kí làwọn leaders wọn ṣe lẹ́gbàá tí education tán develop ẹ̀ ní east, tán develop ẹ̀ ní south west, tán develop ẹ̀ ní south south? What is their leaders doing? Ẹ bá ń kówó jẹ, wọ́n ṣe bàbá rí bàbá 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 rere ni. They are using them.
Àwọn ọmọ tí wọ́n náà rán léèwé, àwọn ọmọ tí wọ́n náà lead wọn, they want to be leaders for life. Feudalism yẹn, north fẹ́ kó máa lọ ní certain class of northern oligarchy náà fẹ́ kó máa rule lọ títí títí. They rendered other people useless and now is fighting them back. Ẹ tẹ́yàn gbìn ní èso tẹ́yàn bá gbìn.
Nǹkan tó ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ ló wá ló padà.
Olóbùmẹ́rán nísìn. When education is developing, Jonathan fẹ́ encourage almajiri education, but Ọbásanjọ́ fẹ́ encourage ẹ̀. Most of them wanted to do it. Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀yìn ẹ̀ jáde?
Wọ́n tẹ́wọ́ gbà.
Wọ́n tẹ́wọ́ gbà náà. Olùbókọ́ fi dìde tó ní no western education, nígbà tó ní pé wọ́n ti fẹ́ introduce western education sáwọn èèyàn wọn. Ebi wọ́n support Boko Haram bó kọ́ dé ni tó ní nǹkan gidi ó ń ṣe, but tó bá sì mú other people nǹkan kan lójú pé Boko Haram is not representing us. So I think one thing.
Wọ́n ní at this point náà pé àwọn northern leaders kan ti sọ pé Gumi ò represent àwọn, kò dé represent Islam.
Wọ́n ti jẹ́ àwọn Northern Elders Forum. Wọ́n ti sọ.
Some people will tell you pé Gumi ò represent àwọn. What did they do about Gumi?
Àwọn gan.
Let's stop this hypocrisy. Ẹ bá àwọn ẹni gbogbo wọn náà ṣe bàbá Yorùbá kẹfù Gumi. Kí ni wọ́n ṣe? Tí wọ́n bá sọ lọ́la, tí wọ́n sọ pé we don't want Gumi again, get him arrested, ìgbà náà wọ́n mọ̀ pé wọ́n support yẹ.
Babangida ti sọ, òun nìkan ló sọ, Babangida nìkan ló sọ pé kán lọ arrest ẹ. Àwọn Northern Elders Forum kan ṣe sọ̀rọ̀. Nígbà tí Babangida sọ̀rọ̀ tán làwọn ṣẹ̀ wá sọ̀rọ̀ pé àwọn ò sí in support of Gumi, pé kò speak for them.
Fún àwọn.